Ẹnìkan ló fi fọ́nrán ìròyìn eré ìdárayá mi sórí ayélujára, Olórí Sport. Yorùbá bọ̀ wọ́n ní orí ló mọ iṣẹ́ àṣelà láyé. Báyìí ni ọ̀rọ̀ ṣe rí pẹ̀lú bí gbajúgbajà akàròyìn eré ìdárayá ní Adérónkẹ́ Adéṣọlá táwọn èèyàn mọ̀ sí Olórí Sport. Òdú ni Adérónkẹ́ níbi kí a ka ìròyìn eré ìdárayá pẹ̀lú ẹwà èdè Yorùbá. Adérónkẹ́ sọ fún akọ̀ròyìn BBC Yorùbá wípé ìgbà tí àwọn ọ̀gá mi rí pé mo ní ẹ̀bùn láti máa ka ìròyìn eré ìdárayá, nígbà náà ni mo mọ̀ pé àkókò ti tó fún mi láti gbéra. Àmọ́ ó ṣàlàyé pé ẹnìkan ló fi fọ́nrán ìròyìn eré ìdárayá tí òun ṣe sórí ayélujára tó wá di pé gbogbo àwọn ènìyàn tẹ́wọ́ gbà báyìí. Ó ní òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun kò nífẹ̀ẹ́ sí lílo ayélujára tẹ́lẹ̀. Nígbà tí àwọn ọ̀gá mi rí pé mo ní ẹ̀bùn láti máa ka ìròyìn eré ìdárayá, nígbà náà ni mo mọ̀ pé àkókò ti tó fún mi láti gbéra, Adérónkẹ́ ló ṣàlàyé bẹ́ẹ̀. Ní ilé tí mo dàgbà sí, tí ó bá tẹ̀lé Barca, àwọn Sapalọ́nà wa máa tẹ̀lé Chelsea, àwọn ọmọ ìyá Aláró. Àmọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Chelsea ni mo nífẹ̀ẹ́ sí jùlọ torí ẹ̀gbọ́n mi tí mo nífẹ̀ẹ́ sí jùlọ ti Chelsea ni wọ́n ṣe. Bó tilẹ̀ jẹ́ pé mò ń kábàámọ̀ rẹ̀ pé àwọn ọmọ ìyá Aláró tí wọ́n ń gbé lábẹ́ bíríìjì àwọn ni mò ń tẹ̀lé. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.